Arúgbó ọjọ́.
Gbogbo èmi ò yìn ọ́ bàbá.
Èmi yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Èmi yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà.
Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà.
Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà.
Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà.
Àsùnláyọ̀ àjíláyọ̀, àfògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Ó ṣe mí láàánú, èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, màá pòkìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Àwa náà rèé Olúwa, àwa náà rèé Olúwa, àwa náà rèé Olúwa, àwa náà rèé Olúwa. Mo wá dúpẹ́ oore àfojúmọ́jú. Mo wá dúpẹ́ oore àfosùkóṣù. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Àwa náà rèé Olúwa.
Àwa náà rèé, Olúwa, àwa náà rèé, Olúwa, àwa náà rèé, Olúwa, àwa náà rèé, Olúwa, àwa dúpẹ́ oore àtọdúnmọ́dún, àwa dúpẹ́ oore àtoṣùmọ́ṣù. Àwa dúpẹ́ oore ìgbà gbogbo, àwa náà rèé, Olúwa.
Àwa náà rèé, Olúwa. Àwa náà rèé, Olúwa. Àwa náà rèé, Olúwa. Àwa náà rèé, Olúwa. Àwa dúpẹ́ oore àtoṣùmọ́dún. Àwa dúpẹ́ oore àtoṣùmọ́ṣù. Àwa dúpẹ́ oore ìgbà gbogbo. Àwa náà rèé, Olúwa.
Àwa náà rèé, Olúwa, àwa náà rèé, Olúwa, àwa náà rèé, Olúwa, àwa náà rèé, Olúwa, àwa dúpẹ́ oore àtọdúnmọ́dún, àwa dúpẹ́ oore àtoṣùmọ́ṣù. Àwa dúpẹ́ oore ìgbà gbogbo, àwa náà rèé, Olúwa.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ.
Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Oyigiyigi o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ìwọ lológo jùlọ.
Oyigiyigi o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run àtayé o, ìwọ lológo jùlọ.
Oyigiyigi o, alágbàwí ẹ̀dá,
Alágbàwí ẹ̀dá o,
alákòóso
ọ̀run àtayé o,
ẹ̀yin lológo jùlọ.
Bàbá rere. Oyigiyigi o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run àtayé o, ẹ̀yin mà lológo jùlọ.
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run wa? Tó ṣèlérí tó mú ìlérí ṣẹ.
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé?
Tó ṣèlérí tó mú ìlérí ṣẹ.
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run alágbára tó ṣèlérí tó mú ìlérí ṣẹ?
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ?
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Òkun kò lè yìn ọ́, òkun kò lè gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Ọlọ́run bàbá lọ́lá, èmi náà rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run bàbá Jídé, èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run láti kà sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìwọ ṣe ìyanu. Èmi táyé mi, èmi tọ́lọ́run ò jẹ́ o, ó yẹ tó fún bàbá.
Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run láti kà sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi mi tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ kí ó fún bàbá.
Ọlọ́run bàbá lọ́lá, èmi náà rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run bàbá Jídé, èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run láti kà sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìwọ ṣe ìyanu. Èmi táyé mi, èmi tọ́lọ́run ò jẹ́ o, ó yẹ tó fún bàbá.
Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run láti kà sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi mi tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ kí ó fún bàbá.
Orí mi tí ó kọ́ fìlà, ara mi tí ó kọ́ aṣọ, ẹsẹ̀ mi tí ó kọ́ bàtà, èmi yóò yọ̀ ọ́ bàbá.
Orí mi tí kò kọ́ fìlà, bàbá o. Ara mi tí kò kọ́ aṣọ, láàrin ẹsẹ̀ mi tí kò kọ́ bàtà, Olúwa èmi yóò yìn ọ́ o, bàbá.
Orí mi tí ó kọ́ fìlà, ara mi tí ó kọ́ aṣọ, ẹsẹ̀ mi tí ó kọ́ bàtà, èmi yóò yọ̀ ọ́ bàbá.
Orí mi tí kò kọ́ fìlà, ara mi tí kò kọ́ aṣọ, ẹsẹ̀ mi tí kò kọ́ bàtà, èmi yóò yìn ọ́ o, bàbá.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Òní ní ọjọ́ kìíní oṣù kejìlá. Òní ní ọjọ́ kìíní oṣù tuntun mìíràn. Ọwọ́ agbára Ọlọ́run ló fi mú wa jáde kúrò nínú oṣù kọkànlá. Ọwọ́ agbára rẹ̀ ló fi mú wa wọnú oṣù kejìlá. Agbára àti ọgbọ́n, ìmọ̀ àti òye ẹnìkọ̀ọ̀kan wa kọ́, mímọ̀ ṣe ẹnìkọ̀ọ̀kan wa kọ́. Kì í ṣe pé ọ̀sán àbí mọ̀sán àbí ẹnikẹ́ni nínú wa san. Àwọn tí wọn ò sì náfààní àti rí oore ọ̀fẹ́ láti rí ọjọ́ tòní náà, kì í ṣe wípé àwọn náà ṣẹ̀ àbí wọ́n jẹ́ ènìyàn búburú, ṣùgbọ́n àánú àti oore ọ̀fẹ́ ni. Ìyẹn jẹ́ number one. Number two, ó ti tóbi Ọlọ́run ni. Yóò fún ìdí èyí fi ayọ̀ àti dídùn pe orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run alààyè, ẹni tó fún èmi àti ẹ lóore ọ̀fẹ́ láti tún lè rí ọjọ́ kìíní oṣù kejìlá ní àtàlàfíà. Àdúrà ọpẹ́ rẹ̀ ọ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé ológo jùlọ, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún títóbi àtagbára àti àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi láti lè rí ọjọ́ kìíní oṣù kejìlá ní ayọ̀ àti àlàáfíà, láti lè jáde nínú oṣù kọkànlá pẹ̀lú agbára àti àánú àti oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, láti lè wọnú oṣù kejìlá nípa ìṣẹ́gun àti ìbùkún rẹ rẹpẹtẹ lọ́pọ̀lọpọ̀ nípa oore ọ̀fẹ́ rẹ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá mi mímọ́. Mo júbà rẹ o, mo ṣe ọlọ́ba àwọn ọba, mo júbà rẹ, mo yìn ọ́ lógo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé ọmọ ṣé Ọlọ́run ayérayé, mo sọ wípé ṣé Ọlọ́run ọ̀gá ògo, mo sọ wípé ṣé Ọlọ́run olóore ọ̀fẹ́, mo sọ wípé ṣé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ ní gbogbo ọ̀nà àní mi gbórúkọ rẹ ga. Mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run àwọn ọlọ́run, ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Mímọ́. Atóbi jù Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jù gba ọpẹ́ àti ìyìn. Ayẹ́rù ni gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ òpin àríwá gba ọpẹ́ àti ìyìn. Ìwọ Ọlọ́run àtìlẹ́yìn tòótọ́ tí kì í ti lójú, mo sọ wípé o ṣé o. Àìfún dídá tí wọ́n dábì sí tilétilé, àìfún dábì tí wọ́n dábì rẹ̀ bò mí, àìfún pa tí wọ́n pa mí mọ́, fún gbogbo àwọn àyànfẹ́ èyí tí wọ́n Ọlọ́run ṣiṣẹ́ rẹ̀ tó ṣe alọ́ba tó yẹ kó tó jẹ́ agbára nínú ayé nìkọ̀ọ̀kan láti lè mọ láti lè rí ọjọ́ tòní àtàlàfíà. Àìfún gbogbo àwọn tí wọ́n ṣe náà, ògo ní forúkọ rẹ, torí pé ìwọ Ọlọ́run ló ní gbogbo ògo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Àmọ́ yìí pé ògo jẹ́ tìrẹ, adágbò padà sọ́dọ̀ rẹ. Àìfún gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣe nìkọ̀ọ̀kan wa lógo, o ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Fún oṣù kejìlá náà tí wọ́n tún tẹ̀síwájú láti máa gba gbogbo ògo, èyí tí wọ́n ti gba gbogbo ògo tó sì dá wa láre ní gbogbo ọ̀nà, sọ wípé ògo ní forúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Tí ó ti dá àmọ́ yìí lọ, àmọ́ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo kí ẹnì kọ̀ọ̀kan wa káàbọ̀ sínú oṣù ìkejìlá, èyí tí ń ṣe oṣù tó gbẹ̀yìn ọdún 2023. Mo sì tún fẹ́ kan náà sọ fún wa pé àtúnkò ìpalẹ̀mọ́ títí ọdún 2024 pẹ̀lú oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run tó ga tó ṣe iyebíye jùlọ. Gbogbo oṣù yìí, ayọ̀ àtàlàáfíà la fi làjá, ayọ̀ àtàlàáfíà láti fi kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀. Ìtò tún wá dàbí rẹ̀ ọdún tuntun tí ń bọ̀ náà pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára Ọlọ́run alààyè, ayọ̀ àtàlàáfíà la fi wọnú rẹ̀, tá sì jọ yọ ayọ̀ ọdún tuntun, tá sì jọ kórè ayọ̀ nínú ọdún tuntun, nínú ọdún yẹn. Ìjẹ́ pé ní gbogbo ìrìn àjò ọdún yẹn, èmi àti ẹ̀yin á dẹni ìbùkún fún àti ológo jùlọ tó bẹ́ẹ̀ ju títí àwọn ọdún tí a ti lò kọjá lọ. Níbi gbogbo ayé ó sì mọ̀ wípé Ọlọ́run ni agbára ẹnì kọ̀ọ̀kan wa. So ní báyìí ní orúkọ Jésù Kristi, ó sì ti rí bẹ́ẹ̀, àṣẹ ó sì tó gun gbogbo ó sì jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ láti lọ ka ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Genesis orí 4, ẹsẹ̀ 3 dé 5 láti ń kà. Genesis 4:3 dé 5. Ó sì ṣe ní òpin ọjọ́ wọ̀nnì
Ó sì ṣe ní òpin ọjọ́ wọ̀nnì.
Tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀, tí Káínì mú nínú ọrẹ nínú èso ilẹ̀
Tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀
fún Olúwa wá, Àti Ábẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn.
fún Olúwa wá. Àti Ábẹ́lì mú àkọ́bí ẹran
Àní nínú àwọn tí ó sanra.
Nínú àwọn tí ó sanra.
Olúwa sì fi ojú rere wo Ábẹ́lì àti ọrẹ rẹ̀.
Olúwa sì fi ojú rere wo Ábẹ́lì àti ọrẹ rẹ̀.
Ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání.
Ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání.
Káínì sì bínú gidigidi.
Káínì sì bínú gidigidi.
Ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì.
Ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún èmi àti ẹ wípé kí ni? Ó sì ṣe ní òpin ọjọ́ wọ̀nnì tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ fún Olúwa wá. Ní òpin ọjọ́ wọ̀nnì kan náà, Ébẹ́lì náà mú nínú ọ̀kan nínú àwọn àkọ́bí ẹran ọ̀sìn rẹ̀, òun náà mú wá.
Láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ṣùgbọ́n àwọn méjèèjì wọ̀nyí, a rí i pé ọ̀kan nínú wọn, Ọlọ́run tẹ́wọ́ gba ọrẹ rẹ̀ àti òun gangan, inú Ọlọ́run dùn sí. Inú Ọlọ́run sì dùn sí ọrẹ àti ẹbọ àti ọrẹ rẹ̀ pẹ̀lú. Ṣùgbọ́n ọ̀kan nínú èkejì, inú Ọlọ́run ò dùn sí, kò tún dùn sí ọrẹ rẹ̀. So Ọlọ́run kọ sí mi àti ẹ̀yin lónìí, ó ń jẹ́ kó di mímọ̀ fún wa wípé kí ni a gbọ́dọ̀ mọ̀ wípé lábẹ́ àkóso bó ti wù kó rí, òun la gbọ́dọ̀ mọ̀ dá gbogbo ògo àti ìyìn padà fún, nítorí pé òun lòun ní ọpẹ́ àti ìyìn. Ọlọ́run jẹ́ kó yé èmi àti ẹ̀yin wípé kí ni, òun kì í pín ògo òun pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni òun kì í fi ìyìn fún ère gbígbẹ́. Èyí wá mú mi sọ fún ọ wípé kí ni, gbọ́, jẹ́ ẹni tó yin Ọlọ́run lógo láti inú ọkàn rẹ wá pẹ̀lú ayọ̀ àti inú dídùn, nínú ìwà mímọ́ àti ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́ àti ìṣọ̀kan. Jẹ́ ẹni tó mọ rírì oore Ọlọ́run ní gbogbo ọ̀nà, nínú ìrìnàjò gbogbo àti nínú ìlú ipò yòówù kó wù kí o lè bára rẹ. Kí ló dé tọ́lọ́run fi náání ẹbọ Káínì tí ó sì náání òun gangan fúnra rẹ̀? Àwọn èèyàn ń sọ wípé ó mú èso tí ò dáa. Bíbélì ò fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó mú èso. Ó ní ó mú nínú àwọn ohun ọ̀gbìn rẹ̀ nítorí pé ó jẹ́ àgbẹ̀, ẹni tí wọ́n ń roko. Ṣùgbọ́n kò sọ pé èyí tó tí ò dáa. Ṣùgbọ́n ó ní ó mú nínú àwọn ohun ọ̀gbìn rẹ̀ wá láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ébẹ́lì náà mú nínú àwọn ẹran ọ̀sìn rẹ̀ àkọ́bí tó sanra nítorí wípé kí ni, òun ẹran lòun sìn tiẹ̀. Kò í ṣe wípé ohun tí Káínì mú wá fún Ọlọ́run ni ò dáa, ṣùgbọ́n ọkàn tó fi mú wá ni ò dáa, èrò tó fi mú wá ni ò dáa, ọ̀nà tó gbà fi mú wá ni ò dáa. So èmi àti ẹ lónìí, Ọlọ́run kọ sí èmi àti ẹ. Òun ní bẹ́ẹ̀ sí pé arínúróde olùmọ̀nà ọkàn. Kò sí ohunkóhun kan tó pamọ́ ní iwájú Ọlọ́run alààyè. So fún ìdí èyí, tó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, rí wípé láti inú ọkàn rẹ wá ló ti ń fi ayọ̀ àti dídùn ló fi yin Ọlọ́run lógo. Má yin Ọlọ́run nínú mọ̀ngòmọ́ngò. Tó bá yin Ọlọ́run nínú mọ̀ngòmọ́ngò, Ọlọ́run mọ̀ wípé nínú mọ̀ngòmọ́ngò ló ti ń yin òun. Tó bá yin Ọlọ́run nínú ẹ̀tàn, Ọlọ́run mọ̀ pé nínú ẹ̀tàn àti yẹ̀yẹ́ ló ti ṣe kíni, ló ti yin òun. Tó bá yìn láti máa sojú ayé, láti sọ wípé kí àwọn èèyàn kí wọ́n lè sọ nípa tiẹ̀ náà wípé ìwọ náà yin Ọlọ́run, gbọ́ mi, ò tan ènìyàn, ò sì tan Ọlọ́run, ara rẹ ló ṣe kíni o, ló ń tàn. Tó bá sì yìn láti inú ọkàn rẹ wá, ti gbogbo agbára rẹ, ti gbogbo ọkàn rẹ, pẹ̀lú ayọ̀, pẹ̀lú dùn, pẹ̀lú ìrẹ̀lẹ̀, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú òtítọ́, ó rí wípé kí ni, Ọlọ́run fúnra rẹ̀, ó mọ̀ wípé ní òtítọ́ àti ní òdodo ló ń yin òun, kì í ṣe wípé kí ni, òun sojú ayé àbí òun yìn wípé káwọn èèyàn kí wọ́n lè sọ nípa rẹ̀. Kí ni ohun tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀? Òun ni wípé kí ni, ìyìn àti inú ọkàn wa pẹ̀lú ayọ̀, pẹ̀lú dídùn, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìrẹ̀lẹ̀ lòun béèrè lọ́wọ́ wa. Kì í ṣe ìyìn tipátìkúùkù, ìyìn àpàdà ọ̀pàpàdodo àbí bẹ́ẹ̀ ṣe máa ń sọ Yorùbá yẹn. Èyí ojú ayé kọ́ lòun béèrè. Kí nìdí tọ́lọ́run fi ní ká yin òun? Ó fẹ́ ká yin òun nínú ìfẹ́, nínú òtítọ́, nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀, nínú ayọ̀, pẹ̀lú aráyá. Nítorí wípé kí ni, òun lòun fẹ́ wa tó sì dá wa ní àwòrán ara rẹ̀. So ìfẹ́ tó ní sí ọ, ìfẹ́ tó ní sí mi, tó fi dá mi ní àwòrán ara rẹ̀ yìí, òun lóhun àkọ́kọ́ tí ó gbọ́dọ̀ máa jẹ́ ìwúrí fún ẹnì kọ̀ọ̀kan wa láti máa fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run. Àwọn ènìyàn lẹni tó dá kẹ́yìn nígbà tó dá ohun gbogbo, ìyẹn nígbà tó dá ayé àti ọ̀run àti gbogbo tó wà nínú rẹ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn tó dá kẹ́yìn yẹn ló fi jọba lórí ohun gbogbo tí ó dá. Eléyìí jẹ́ number one. Ó wá tún fún wa ní àṣẹ àti agbára láti sọ wọ́n ní orúkọ tí ó wù wá. Èyí tó túmọ̀ sí wípé Ọlọ́run dá wọn, ṣùgbọ́n kò fún ohunkóhun kan ní orúkọ. Ènìyàn, àwọn ènìyàn tó dá ní àwòrán ara rẹ̀ la fún kálukú wọn ní orúkọ. So ìfẹ́ ńlá ló ní sí wa. Ìfẹ́ yìí náà ló wá fẹ́ káwa náà káwa tó wá dá padà sọ́dọ̀ tiẹ̀ láti mọ yìn, láti mọ gbéga pẹ̀lú ayọ̀, pẹ̀lú dùn, pẹ̀lú aráyá, pẹ̀lú ìfọkànbalẹ̀ nínú ìfẹ́, nínú òtítọ́ àti nínú òdodo. Nítorí pé kí ni, ìfẹ́ ńlá ló fẹ́ mi àti ẹ̀yin tó fi ṣe kí ni, Tó fi sọ wípé kí ni àwa la jẹ́ onídàájọ́ ohun gbogbo tí ó dá, yálà ti inú ayé yìí àti ti ìjọba ọ̀run tí mọ́ àwọn áńgẹ́lì. Ẹ jẹ́ ká wá tún wá wò ó pẹ̀lú bí ipò tó tún fún wa yìí, àwọn ènìyàn á tún ṣe àìgbọràn nípa bíbọ́, nípa ṣíṣe aláìkíyèsára tàfi tí Sátánì àti àrékérekè rẹ̀ tó tún fi tẹ ènìyàn jẹ láti ṣubú níwájú Ọlọ́run. Ẹ wá tún wá wo ènìyàn wá tún wá ṣubú níwájú Ọlọ́run, Ọlọ́run kò tún dá ènìyàn nù pátápátá, bó jẹ́ di pé ó kọ́kọ́ bínú tó kọ́kọ́ léèyàn jáde kúrò ní ọgbà Édẹ́nì, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn ó tún padà tún fi ìfẹ́ fà wá mọ́ra wípé kí ni àwòrán rẹ̀ ni à ń ṣe. So gbogbo àwọn nǹkan wọ̀nyí lèmi àti ẹ gbọ́dọ̀ mọ rò láti fi mọ̀ wípé kò sí ohun tó tọ́, kò sí ohun tó yẹ ẹnìkọ̀ọ̀kan wa ju pé kí ni ká mọ̀ fi ayọ̀ àti dídùn ká mọ̀ fi dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Òní tún ní ọjọ́ kìíní oṣù kejìlá. Wo gbogbo ìrìn àjò ọdún yìí láti bẹ̀rẹ̀ oṣù kìíní títí tó fi di ọjọ́ ti tòní, ìyẹn ọjọ́ àkọ́kọ́, sẹ́kọ̀ndì àkọ́kọ́, ìṣẹ́jú àkọ́kọ́, ìṣẹ́jú àyá àkọ́kọ́ títí tó fi di ọjọ́ ti tòní. Wàá lọ farabalẹ̀ jókòó kó o ronú sí agbára rẹ ló fi rin àwọn ìrìn àjò rẹ ní agbára rẹ kọ́, Ọlọ́run ni. Jẹ́ kí iyè rẹ kó ṣí bí iye bàbá kan ṣe ṣí ìtàwọn kan fi ṣe ìpolówó lórí réseaux sociaux. Kí ni iye tí ni tó ṣẹlẹ̀? Bàbá yẹn ọlọ́nà ṣàìsàn, ó sì kú lọ, ẹ̀mí rẹ̀ ti fẹ́ bọ́. Wọ́n wá fi kíní gáàsì tí wọ́n fi mú yàn mọ́ pé kí n fi lè náfààní àti lè mọ́ mi, wọ́n fi fún un, wọ́n fi sí lẹ́nu láì pé kó lè mí fún ọ̀wọ́ wákàtí 24 lásán. Ẹ gbọ́yé tí wọ́n ní yọ̀ sàn ni owó iyebíye. Nígbà tí wọ́n pe owó yẹn fún bàbá yẹn, bàbá yẹn sì sọkún. Dókítà rò pé bóyá nítorí owó yẹn ti pọ̀ jù ló fi sunkún ni, ṣùgbọ́n bàbá yẹn jẹ́ kó di mọ̀ wípé kí ni kìí ṣe tí owó tó dákọ yẹn ní pa òun lẹ́kún, táyé pé towó bá ní òun lè san ìlọ́po 10 àbí ìlọ́po 100 rẹ̀, ṣùgbọ́n owó yẹn kọ́ ni kókó. Ṣùgbọ́n wákàtí 24 ni wọ́n bu adúrú owó fún òun wípé òun mí símú, òun mí sóde, òun á sì òun ti lé ní ẹ̀bẹ̀rẹ̀ tí pé 100, òun ti wọ 100 ọdún, òun ti lé ní 100 ọdún ó dín 30. Yẹn ni pé 100 ọdún yẹn ó dín ní 30 yẹn ó tún lé. Ìkásọ̀ pé 100 ọdún ó dín ní 25 ní ó dín ní 25. Òun ò sì fìgbà kan sọ wípé pọ̀nkan ní ẹnìkan ò fìgbà kan béèrè lọ́wọ́ òun wípé pọ̀nkan ní ọ̀yà san pọ̀nkan fún atẹ́gùn tó ń mí símú tó ń mí sóde. Tọ́lọ̀ bá béèrè owó eléyìí, ibo lòun ti fẹ́ rí wákàtí 24 péré adúrú owó tí wọ́n bù fún òun nìyí. A rí i pé bàbá yìí bẹ̀rẹ̀ sí ní sunkún láti máa sọ wípé òun ò fìgbà kan jíjọ́ kan kó wọn sọ pé Ọlọ́run ọmọ ṣe fún oore rẹ lórí ayé mi, fún àtẹ́gùn tí mò ń mí símú tí mò ń mí sóde. Ìwọ náà lónìí, Ọlọ́run fẹ́ kí ìyè rẹ kó ṣì. Má yọ Ọlọ́run nínú mọ̀gòmọ́gò. Ó lè máa wò wípé ìmọ̀ orí kọ. No, èmi gẹ́gẹ́ tí mò ń kọrin gẹ́gẹ́ sí mo mọ orí kọ, èmi ìṣe gbé akọrin. Ó rí tí wọ́n bá ń kọrin lọ, tó bá fẹ́ dojú rú, màá rú gbogbo ẹ̀ mọ́ra wọn ni. N tó ṣe kókó, ọmọ orí kọ, ọmọ orí kọ kọ́ lọ́lọ́run nídìí. Ohun tọ́lọ́run nídìí ni wípé yín láti inú ọkàn rẹ wá, nínú ìfẹ́, nínú òtítọ́, nínú òdodo, nínú ìrẹ̀lẹ̀, nínú ìwà mímọ́, gẹ́gẹ́ bí òun ṣe fi ìfẹ́ àtúntò àti ìwà mímọ́ tó fi dá ọ ní àwòrán ara rẹ̀, tó fi dá ọ sí jọjọ tòní, tó fi ṣẹ́ lógo lọ́jọ́ tòní. Táyì pé tíjọ́ bá ní, wo ijó mélòó gan lèmi gan lè jó, ṣùgbọ́n mò ń jó ní tí mo lè jó yẹn ni mò ń jó láti fi yìn. So ìwọ náà ijó tó lè jó yẹn kò bá sì pé kọ̀ọ̀kan mọ́ mi bá kòlòkòlò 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 ní bẹ́ẹ̀ ni torí rẹ̀ fẹ́ bọ́ ló fi lè yin Ọlọ́run lógo. Sáà rí wípé láti inú ọkàn rẹ wá, nínú òtítọ́, nínú ìfẹ́, nínú rẹ̀, nínú ìwà mímọ́ ló ti ń yìn. Ìtọ́lọ́run nídìí nìyẹn. Kì í ṣe pé kọ́ ọmọ jójó lọ́lọ́run nídìí jù, kì í ṣe pé kò ní òun orin, kì í ṣe pé kò mọ orin kan lọ́lọ́run nídìí jù. Èyí tó bá mọ̀ yẹn òun ni ó lò. Ṣùgbọ́n rí wípé nínú ìfẹ́, nínú òtítọ́, nínú òdodo, nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀, nínú ṣọ̀kan ló ti ń yìn Ọlọ́run yẹn. Kì í ṣe wípé òun sojú ayé àbí òun yìn ní tipátipá nítorí pé wọ́n ti ní kó yin Ọlọ́run. No. Ó ní pé tó bá ti ń ṣe eléyìí, wọ́n gọ́gọ́ fúnra ara rẹ gẹ́gẹ́ bí ọrẹ Ébẹ́lì ṣe jẹ́ tẹ́wọ́gbà, tí Ébẹ́lì náà sì jẹ́ tẹ́wọ́gbà, bẹ́ẹ̀ náà ni ọpẹ́ rẹ yóò jẹ́ tẹ́wọ́gbà níwájú Ọlọ́run, wọ́n ló sì jẹ́ tẹ́wọ́gbà. Tí Káìnì, ìtọ́fà tí Káìnì fi jẹ́ tẹ́wọ́gbà ní èrò inú rẹ̀ kò dáa. Káìnì ó mú ọrẹ rẹ̀ wá nítòótọ́, ṣùgbọ́n kò mú wá láti inú ọkàn ìfẹ́, kò mú wá láti inú ọkàn òtítọ́, kò mú wá láti inú ọkàn òdodo, kò mú wá láti inú ayọ̀, ṣùgbọ́n ó mú wá nítorí wípé kí ni kó wọ́n mọ́sálàyé ẹ̀ mú ọrẹ wá fún Ọlọ́run.
Ara ìdí tọ́lọ́run fi tẹ́wọ́ gba ọrẹ àti òun gangan nìyẹn. Ṣùgbọ́n tí wọ́n bá lè fi ayọ̀ àti inú dídùn àti ara ya gẹ́gẹ́ bí Abel ṣe ṣe, ayọ̀, inú dídùn, ìrẹ̀lẹ̀, ìwà mímọ́ pẹ̀lú bí ẹ ti pè ìfọ pẹ̀lú ìmoore, ìfẹ̀mí ìmoore ni Káìní fi mú tiẹ̀, ẹni Abel fi mú tiẹ̀ wá ló jẹ́ kó jẹ́ tẹ̀wọ́ gbà. Ọkàn lọ́lọ́run wò, kì í ṣe tó mú wa lọ́lọ́run wò, kì í ṣe ohun orin tó ní pọ̀ mórí kọ yẹn lọ́lọ́run wò, ṣùgbọ́n ọkàn tó ń fi dúpẹ́ yẹn lọ́lọ́run wò láti fi tẹ́wọ́ gba ọrẹ rẹ àti ọpẹ́ rẹ àti ijó rẹ àti ìyìn rẹ. So láti inú ọkàn rẹ wá, ìtókún fún ayọ̀, tó kún fún ìdùnnú, tó kún fún oríire, tó kún fún ìrẹ̀lẹ̀, tó kún fún ìṣọ̀kan, tó kún fún ìwà mímọ́, òun ni kò ti yin Ọlọ́run lógo. Ó sì rí wípé kí ni Ọlọ́run yóò tẹ́wọ́ gba ọrẹ rẹ, yóò tẹ́wọ́ gba ọpẹ́ rẹ, yóò tẹ́wọ́ gba ijó rẹ, yóò wá tẹ́wọ́ gba ìwọ gangan débi wípé kí ni nínú ìrìnàjò oṣù kejìlá yìí kò ní sí ìdààmú àti wàhálà kankan fún ọ. Nínú àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí ń ṣe ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù tá fi yin Ọlọ́run lógo gẹ́gẹ́ bí ìṣe wa yìí, gbọ́ mi, fi ayọ̀ àti inú dídùn, ìfẹ́ àti òtítọ́, ìṣọ̀kan àti ìrẹ́pọ̀, ìwà mímọ́ àti ojú rere fi yin Ọlọ́run lógo. Máa ń yìn nítorí wípé kí ni kọ́sá ti yìn. Máa ń yìn gẹ́gẹ́ bí Káìní, ṣùgbọ́n yìn gẹ́gẹ́ bí Abel. Yìn nítorí ìfẹ́ tó fẹ́ ṣe, tó fẹ́ ọ. Yìn nítorí gbogbo àwọn oore tó ṣe fún ọ. Máa ń yìn nítorí wípé kí ni bí ìkú yìn náà kò kú yìn nípò padà, kì í má ṣàlàyé ṣe kí ni, kì í má ṣàlàyé. No, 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 no. Yìn nítorí pé kí ni ọmọ rírì títóbi rẹ̀, nítorí pé ó dára sí ọ. Fi ayọ̀ yìn, fi inú dídùn yìn, fi ọkàn mímọ́ yìn, fi òtítọ́ àti òdodo yìn láti inú ọkàn rẹ wá, kì í ṣe ní ojú. Tó bá yìn ní ojú lásán nípa títara, Ọlọ́run rínú rẹ. So ọkàn àti inú ọkàn rẹ lọ́lọ́run ti gbé ìṣirò dìde láti títí dé ìta láti fi gba ọrẹ rẹ. So tí irú ìṣirò inú rẹ ò bá ti dára, gbọ́ mi, ọrẹ rẹ tó ṣe nípa títara kò lè ní ìtẹ́wọ́gbà. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé àti èmi àti ẹ, Ọlọ́run fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé kí ni oṣù kejìlá tá a wà yìí, ó fẹ́ ká kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run fẹ́ mi àti ẹ tó bẹ́ẹ̀ gẹ́ ló ṣe ń kọ́ sí wa ní ojoojúmọ́ nípa àwọn nǹkan tó yẹ ká ṣe àtàwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, àwọn ìrìn tó yẹ ká rìn. So gbogbo àwọn ìfẹ́ yìí lọ àti àwọn oore wọ̀nyí lọ fẹ́ ó lọ yẹ kó o rò láti fi mọ̀ wípé kí ni Ọlọ́run ó yẹ láti mọ yìn, láti mọ dá gbogbo ògo padà fún, láti mọ dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ̀, láti mọ ìgbéga, láti mọ sọ nípa títóbi rẹ̀ nígbà gbogbo. Kì í ṣe gbogbo àwọn nǹkan tó ń lé tí ò tí tó lọ́wọ́ yẹn ló yẹ kó jẹ ọ́ lógún. Ètò tó wá dàbí rẹ̀, òun náà ni wípé ìjọba ọ̀run ló yẹ kó jẹ ọ́ lógún jù. Má sì gbàgbé pé Jésù sọ wípé ẹ kọ́kọ́ máa lépa ìjọba Ọlọ́run náà, èyí tó kù á fi kún yín, á fi fún yín, tó bá á fi kún fún yín. Ìṣó ìtọ́nà wá fi kún fún wa yẹn, òun kọ́ ló yẹ ká mọ̀ wò, bí kò ṣe wípé ètò ní ká mọ lépa ìjọba ọ̀run àti òtítọ́ yẹn, òun ló yẹ ká mọ̀ wò. Tó bá ti wọlé, ó rí i pé ayọ̀, inú dídùn, ara yá, ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀, ìwà mímọ́, pẹ̀lú òtítọ́ ló fi mọ ìyẹn Ọlọ́run. Ó sì pé ọ̀rọ̀ rẹ yóò sì mọ já sọpẹ́, yóò mọ já sí rere ní ojoojúmọ́. So fún ìdí èyí, nítorí pé mo nígbàgbọ́ nínú Ọlọ́run wípé ọ̀rọ̀ ti yé ọ, ó sì ti pinnu, ó sì yin Ọlọ́run lógo nínú ayọ̀ àti ní dídùn náà, pẹ̀lú aya, pẹ̀lú ara yá, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìṣọ̀kan, pẹ̀lú ìwà mímọ́. Mo sọ fún ọ wípé ọ̀yá, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ yin Ọlọ́run lógo fún gbogbo oore rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Yóò sì ti dára fún wa bá a ṣe yin Ọlọ́run lógo yẹn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Onídùúró mi, ẹ ṣé o. Onídùúró mi, ẹ ṣé o. Bó ṣe ènìyàn ló dúró ni, a ti máa sọ̀rọ̀. Bó ṣe ènìyàn ló dúró ni, a ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ni, a ti máa ṣèrègùn. Onídùúró mi, ẹ ṣé o. Ẹ ṣé Olúwa o. Onídùúró mi, ẹ ṣé. Bàbá àgbà o. Ẹ ṣé Olúwa. Bó ṣe ènìyàn ló dúró ni, a ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni, a ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni, a ti máa ṣèrègùn. Onídùúró mi, ẹ ṣé o. Onídùúró mi, ẹ mà ṣé bàbá. Onídùúró mi, ẹ mà ṣé ọmọ.
Onídùúró mi, ẹ mà ṣe ẹ̀mí mímọ́. Onídùúró mi, ẹ ṣé mẹ́ta lọ́kan. Bó ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti máa sọ̀rọ̀. Bó ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti máa ṣìrègùn. Onídùúró mi, ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo gbé ọ ga o. Ẹ ṣé, mo kan sáárá sí ọ, ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró, wọ́n á ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni a ti máa ṣìrègùn. Onídùúró mi, ẹ ṣé o. Onídùúró mi, mo gbé ọ ga o. Alátìlẹ́yìn mi, mo júbà rẹ o. Olùgbèjà mi, mo yìn ọ́ lógo. Aláàánú mi, mo júbà rẹ o. Bó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti máa sọ̀rọ̀ o. Bó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti máa ṣìrègùn. Onídùúró mi, ẹ ṣé bàbá rere. Onídùúró mi, ẹ ṣé. Mo dúpẹ́ o, onídùúró mi, ẹ ṣé o. Bó bá ṣe ènìyàn ló dúró ni, a ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni, a ti máa ṣìrègùn. Onídùúró mi, ẹ ṣé o. Gbà jẹ́ ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá. Gbà jẹ́ ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá. Gbà jẹ́ o, ẹbọ ọpẹ́ mi mọ̀mọ́ rè o Ọlọ́run mi. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá. Ọlọ́run ayọ̀ mi o, mo ní kó gbà kó jẹ́ o. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá o. Jẹ́ ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá. Mọ̀ wò bó ṣe kéré tó wà kó jẹ́ o. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá rere. Jẹ́ ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá. Mo ní kó gbà kó jẹ́ o, mọ̀ ṣe wo ti wà mí o. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá rere. Àjẹ́ ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá. Gbà kó jẹ́ o, ìfẹ́ rẹ tó dára sí mi ní kò wò mọ́ mi lára gbà. Jẹ́ ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá. Mo ní kó gbà kó jẹ́ o, ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá àgbà o. Àjẹ́ ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá. Ọlọ́run tó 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 tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó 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 tóbi ni ọ́ o, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò tún gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi ni ọ́ o. Ọlọ́run bàbá àgbà, ó ṣé o. Ọlọ́run tó tóbi.
Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi jùlọ, Ọlọ́run bàbá àgbà, ayérayé tó tóbi jùlọ ni ọ́ o, ìwọ lọ́lọ́run bàbá àgbà, ayé kò gbà ọ́ rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run kò tún gbà ọ́ rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi ni ọ́ o, Ọlọ́run bàbá àgbà, ó ṣé bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Kí ni màá fi san oore rẹ bàbá? Kí ni màá fi san oore rẹ ọmọ? Kí ni màá fi san oore rẹ Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́, ó ṣé Olúwa. Kí ni màá fi san oore rẹ bàbá mímọ́? Kí ni màá fi san oore rẹ ọmọ alágbára? Kí ni màá fi san oore rẹ Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni màá fi san oore rẹ bàbá lórí ayé mi? Kí ni màá fi san oore rẹ ọmọ? Kí ni màá fi san oore rẹ Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ológo dídán, kí ni màá fi san oore rẹ bàbá alágbára? Kí ni màá fi san oore rẹ ọmọ? Kí ni màá fi san oore rẹ Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Mo mọ̀re Olúwa, èmi mọ̀re. Mo mọ̀re o, Olúwa, èmi mọ̀re. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re o, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re bàbá mi, Olúwa, èmi mọ̀re. Mo mọ̀re, Olúwa, èmi mọ̀re. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re o, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re. Mo mọ̀re o, Olúwa, èmi mọ̀re. Mo mọ̀re o, Ọlọ́run, èmi mọ̀re. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re o, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re bàbá àgbà, mo mọ̀re, Olúwa, mọ̀re. Mo mọ̀re, Olúwa, èmi mọ̀re. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re o, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re. Mo mọ̀re o, atóbi jù, mo mọ̀re.
Mo mọ̀re o, alágbára mo mọ̀re. Mo mọ̀re o, Ọlọ́run ìyanu mo mọ̀re. Mo mọ̀re o, agbanilágbàtàn mo mọ̀re. Mo mọ̀re o, àtìlẹ́yìn mo mọ̀re. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re o, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re, Ọlọ́run mi mo mọ̀re. Láì mi mọ̀re. Mo mọ̀re, Olúwa èmi mọ̀re. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re. O ṣé Jésù, o ṣé Bàbá, o ṣé Jésù,
o ṣé Bàbá.
O ṣé Ọlọ́run ayọ̀, mo yìn ọ́ lógo. O ṣé Jésù, o ṣé. Fún àjò oṣù kìíní Bàbá, mo yìn ọ́ lógo. O ṣé Jésù, o ṣé. Ìrìnàjò oṣù kejì, mo júbà rẹ o. O ṣé Jésù, Bàbá. Oṣù kẹta Bàbá o, èmi kan sáárá sí ọ. O ṣé Jésù, o ṣé. Fún àjò oṣù kẹrin, mo fògo fún ọ. O ṣé Jésù, o ṣé. Ìrìnàjò oṣù karùn-ún, mo mọ rírì rẹ. O ṣé Jésù, o ṣé. Ìrìnàjò oṣù kẹfà o, mo yọ̀ mo yìn ọ́ lógo. O ṣé Jésù, o ṣé Bàbá. Ìrìnàjò oṣù keje o, ọpẹ́ mi mọ̀mọ́ rẹ fún ọ. O ṣé Jésù, o ṣé. Ìrìnàjò oṣù kẹjọ, mo júbà rẹ Bàbá o ṣé Jésù, o ṣé Bàbá. Ìrìnàjò oṣù kẹsàn-án, hallelujah sí ọ o ṣé Jésù, o ṣé. Ìrìnàjò oṣù kẹwàá, gbogbo ògo ni fún ọ o ṣé Jésù, o ṣé. Ìrìnàjò oṣù kọkànlá, títí lèmi ó máa gbé ọ ga o Jésù, o ṣé Bàbá. Fún oṣù kejìlá tó tún mú mi bẹ̀rẹ̀ láyọ̀ o ṣé Jésù, o ṣé Bàbá. Fún gbogbo ohun rere tí màá gbé ṣe nínú rẹ̀ o ṣé Jésù, o ṣé Bàbá. Fún gbogbo lẹ̀kùn ògo tó ti ṣí sílẹ̀ fún mi o ṣé Jésù, o ṣé. Yọ oṣù kejìlá yìí o, á gbè mí fún rere o ṣé Jésù, o ṣé. Fún gbogbo ìkórè ayọ̀ tí màá kó nínú oṣù kejìlá yìí o ṣé Jésù, o ṣé. O ṣé atóbi jùlọ, o ṣé alágbára, o ṣé Jésù, o ṣé. Kí ni màá fi san oore rẹ Olúwa ọba ògo? Kí ni màá fi san oore rẹ o, ọba ògo? Kí ni màá fi san oore rẹ o, ọba ògo? Kí ni màá fi san oore rẹ Bàbá mímọ́, ọba ògo? Nítorí pé ìgbà tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ló jẹ́ kó mọ̀ páyánfẹ́ lèmi kó mọ̀ yọ̀wọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rógo rẹ nínú ayé mi. Máa jó máa yọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo. Oore tí bàbá ṣe o, ó jọ mí lójú. Oore tí bàbá ṣe o, ó yà mí lẹ́nu. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Oore tí bàbá ṣe o, ó jọ mí lójú. Oore tí Tí bàbá ṣe o, ó yà mí lẹ́nu. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Oore tí daddy mi ṣe o, ó jọ mí lójú. Ó pa mí mọ́ nínú ìrìn àjò mi gbogbo, ó dá mi láre. Ó gbà mí lọ́wọ́ ọ̀tá, ó ṣe mí lógo. Ó mẹ́gàn ayé mi kúrò, ó dá mi lọ́lá. Ó ṣe mí lógo, ó tún bùkún ayé mi o. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Ó ṣé o, oore tí bàbá ṣe o, ó jọ mí lójú. Oore tí bàbá ṣe o, ó yà mí lẹ́nu. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Oore tọ́lọ́run mi ṣe o, ó jọ mí lójú. Èmi ẹlẹ́kìísà àná o, ó sọ mí dá láṣọ. Èmi aláìní bàtà, ó sọ mí dóní bàtà o. Èmi táyé pàtì o, ó sọ mí ẹni àjítọ́nà wò. Oore rẹ̀ láyé mi pọ̀ lápọ̀jù, mo mọpẹ́ wá. Oore rẹ̀ láyé mi pọ̀ lápọ̀jù, mo yìn ọ́ o. Oore tí bàbá ṣe o, ó jọ mí lójú. Oore tí bàbá ṣe o, ó yà mí lẹ́nu. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Oore tí bàbá ṣe o, ó jọ mí lójú. Oore tí bàbá ṣe o, ó yà mí lẹ́nu. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Kíákíá ṣe lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Ẹ gbọ́ o, mo ní gbogbo àgbáyé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba.
Ṣe lọ́ba àwọn ọba gbogbo àgbáyé o. Ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Ènìyàn, ẹ yin Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ènìyàn, yin Olúwa àti iṣẹ́ ìyanu. Alààyè ọkàn, yìn Bàbá lógo fún títóbi rẹ̀ lórí ayé àwa o. Ènìyàn, yin Olúwa àti gbogbo alààyè ọkàn, ẹ gbé Bàbá ga o, fún ìfẹ́ rẹ̀ sí wa lójoojúmọ́. Ènìyàn, yin Olúwa rẹ̀. Ìwọ tó mọ rírì rẹ̀, kọrin ọpẹ́ sí o. Ọba tó pa wá mọ́, tó dáàbò rẹ̀ bò wá o. Ènìyàn, yin Olúwa oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ọba tó gbà wá là nípa oore ọ̀fẹ́ rẹ̀ ni. Ẹ jẹ́ ká yọ̀, ká jùmọ̀ gbéga. Ènìyàn, yin Olúwa rẹ̀ àti iṣẹ́ ìyanu. Láti inú ọkàn rẹ wá o, gbé Bàbá ga o, òun ló dá ọ sí títí dọjọ́ òní o. Ènìyàn, yìn ó fóore rẹ̀ àti ọwọ́ agbára rẹ̀ ló fi gbà wá là, ló fi mú wa jáde nínú oṣù kọkànlá o. Ènìyàn, yin Olúwa rẹ̀ àti iṣẹ́ ìyanu. Òun ló pèsè jíjẹ múmu fún wa nígbà gbogbo lọ́nà wa gbogbo. Mo ní ènìyàn, yin Olúwa oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Tó bá mọ̀ọ́rè rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀, wá gba ìwòsàn pípé ní Bàbá yẹn lógo. Ènìyàn, yin Olúwa rẹ̀ àti iṣẹ́ ìyanu. Rántí ọ̀rọ̀ rẹ̀ tó sọ wípé o, ká ṣáà ti máa yìn nípòkípò tá lè wà. Ènìyàn, yin Olúwa, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Bí o ti yìn ẹ́ o, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀, wá ṣe rere o, lórúkọ Jésù o. Ènìyàn, yin Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Gbogbo alààyè ọkàn, fayọ̀ yìn Bàbá yẹn o, ijó rẹ̀ yìn lógo. Ọba tó gbà wá là ní. Ènìyàn, yin Olúwa rẹ̀ àti iṣẹ́ ìyanu. Èmi Ní bàbá kan o, bàbá àrà. Mo ní bàbá kan o, èmi mọ̀ ní bàbá kan. Jésù lórúkọ rẹ̀, bàbá àrà. Olùgbàlà ló ń jẹ́. Olótìtọ́ màmá ní. Èmi ní bàbá kan o, òun ló gbógo rẹ̀ sọ́run. Ó wá sínú ayé o, láti jìyà fún ayé o, láti ṣẹ̀sín torí aráyé, láti kú lórí àgbélébùú, láti tàjẹ̀ rẹ̀ sílẹ̀, láti pàṣẹ ṣòro. Ojú kú lọ́jọ́ kìíní, ó jí níjọ́ kẹta, ó ṣẹ́gun ikú, ó ṣẹ́gun ipò òkú. Isà òkú mọ́fọ́, ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú, ó ti gbèkùn nígbèkùn, ó wá fàlàáfíà fún wa, fún gbogbo aráyé pátá. Ó fa sókè ilẹ̀ tẹ́bìyà, ó wá sí wa lógo, ó wá padà sọ́run. Àgbéga gidigidi o, ìtẹ́ rẹ̀ ga púpọ̀. Gbogbo agbára ayé àtọ̀run a kò lè lọ́wọ́ pátá. A fún lórúkọ kan tó ju gbogbo orúkọ lọ. Òun lélẹ́yìí o, lórúkọ Jésù Kristi, kí gbogbo eékún ó mọ̀ wólẹ̀. Bàbá àràmọ̀mọ́ ni, òun ló ṣe mí lógo. Orúkọ rẹ̀ ló gbà mí là. Orúkọ rẹ̀ ló ṣe mí lógo. Orúkọ rẹ̀ ló ń gbé mi ró. Bàbá rere mọ̀ ni, kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré, kì í wọ ọmọ rẹ̀ níran. Èmi ní bàbá kan o, èmi mọ̀ ní bàbá kan o, alágbára jùlọ ni, oṣó gbórúkọ rẹ̀, wọ́n sá wọgbó pátápátá. Àjẹ́ gbórúkọ rẹ̀, wọ́n wọlé láàyè o. Èmèrè gbórúkọ rẹ̀, wọ́n gbiná dànù o. Gbogbo ìjọba òkùnkùn pátá, iná ẹ̀mí mímọ́ gbé wọn mì. Ègún bàjẹ́ láyé mi. Èpè rán kò ríṣẹ́ ṣe mọ́. Májẹ̀mú rán kò sọnù. Òun ló fún mi lómìnira. Bàbá rere mọ̀ ní, kì í tòògbé rárá. Débi pé yóò sùn o. Ìgbà gbogbo ló mọ́lẹ̀ sí mi. Ojú rẹ̀ kò kúrò lára mi. Ọlá rẹ̀ mo fi ń yan fanda. Èmi ní bàbá kan o. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ.
Tí yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wo Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di rere. Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Jésù Olúwa, Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Jésù Olúwa, Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Jésù Olúwa, Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Alágbára gíga, alágbára, alágbára jùlọ, alágbára. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè máa dá gbogbo ògo padà sọ́dọ̀ nígbà gbogbo, tí gbogbo tí ṣe ìjọba òkùnkùn tó fi lè mọ owó pátápátá, láì jẹ́ kó di mọ̀ pé ìwọ nìkan lọ́lọ́run ògo àti ìyìn. Bàbá, gbé wọ̀ mí, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ wá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè mọ yìn ọ́ ju bó ṣe yìn ọ́ lọ, èyí tí mo fi lè mọ gbé ju bó ṣe gbórúkọ rẹ̀ ga lọ, èyí tí mo fi lè mọ fọ pé ìyàtọ̀ ògo fún ọ ju bó ṣe fi fún ọ lọ, èyí jẹ́ pé gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn fi mọ owó pátápátá, èyí tí gbogbo tí ń ṣe ìjọba ìkànnì yóò fi mọ owó pátápátá, àìlẹ́jẹ́ kó di mọ̀ pé àní ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run, ẹni tó yẹ tọ́tọ́ sí láti mọ ìrìn nígbà gbogbo ọjọ́ gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún Fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ló wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lójijì. Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tá a bá ti béèrè, tá a bá ti gbàdúrà agbára tán, kò sóhun méjì tó kù ju pé kí n ká ṣe oore ọ̀fẹ́, nítorí pé Ọlọ́run ti gbọ́ àdúrà. So agbára pátápátá kò ju gbólóhùn ẹ̀yà àdúrà ẹyọ kan péré lọ. So káwọ́ méjèèjì sókè, fi ìtara gbàdúrà yìí, nítorí pé Ọlọ́run ti ṣe oṣù ní oṣù rere fún ọ. Ohun tó nídìí ní agbára láti lè kórè ayọ̀ nínú rẹ̀. Ohun tó nídìí ní agbára àti ẹ̀mí Mímọ́ Ọlọ́run láti lè ṣe rere nínú rẹ̀. Ohun tó nídìí agbára àti ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti ẹnikẹ́ni ò fi lè dá ọ dúró láti lè kórè láti lè ṣe rere nínú rẹ̀. Tó káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹ̀rí ọpẹ́ mi, ìyìn ọpẹ́ mi àti ògo mi sí Ọlọ́run nígbà gbogbo yóò fi mọ lékè sáá, yóò fi mọ pọ̀ sí lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bí wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bí wá gbé wọ̀ mí lódìdí. Ológo tó yọ ògo, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ o, èyí tí oore ọpẹ́ mi, oore ìyìn mi, oore ògo mi àti gbígbé orúkọ rẹ ga àyígbà gbogbo lọ́jọ́ gbogbo láyé mi yóò fi mọ pọ̀ sí i, àní yóò fi mọ gbilẹ̀ sí i, yóò fi mọ gbòòrò sí i lójoojúmọ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ, èyí tí oore ọpẹ́ rẹ lẹ́nu mi, lọ́kàn mi, àní nínú ayé mi nígbà gbogbo, àní yóò fi mọ pọ̀ sí lójoojúmọ́, àní yóò fi mọ rinlẹ̀ sí lójoojúmọ́, yóò fi mọ gbòòrò sí lójoojúmọ́, àní láti mọ gbòòrò kan láti mọ sọ nípa títóbi rẹ ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ o. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bá gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí kì yóò so ohunkóhun kan èyí tí ó lè dí mi lọ́wọ́ àbí dí mi lọ́nà àbí dá mi dúró láti lè mọ kọrin ògo orin yìí sí Ọlọ́run alààyè, láti lè mọ yìn, láti mọ gbórúkọ rẹ ga nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbikíbi ohunkóhun tí mo bá wà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi lè mọ kọrin ògo orin orin ọpẹ́ sí Ọlọ́run alààyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo, èyí tí kì yóò sí ohunkóhun kan àbẹ́nikẹ́ni ká agbára kágbára kan èyí tí ó lè dí mi lọ́wọ́ àbí dé mi lọ́wọ́ àbí dá mi dúró àbí yọ mí lẹ́nu àì láti mọ kọrin ògo orin ọpẹ́ sí Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà níbikíbi ohunkóhun kí ni wà nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ Jésù. Kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ẹ̀yà, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àti kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bí wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bí wá yẹrẹ wá gbé wọ̀ mí lódìdí. Ọ̀yà, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè, béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí èmi ò ní jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi ò mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga. Èyí tó jẹ́ pé ibi tí màá ti gbé yìn ọ́, tí màá ti gbórúkọ rẹ ga, àní gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, àwọn ìkànnì àníbi, àní wọ́n mọ̀ wọlẹ̀ láàyè gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ti tẹ̀ mọ́ Mósè jọ́ kìnìún àti wọlẹ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni Olúwa gbé wọ̀ mí o. Èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àti àṣẹ rẹ. Àyè láti mọ kọ, láti mọ kọrin, láti mọ kọrin ògo orin orin ọpẹ́ sí Ọlọ́run nígbà gbogbo, láti inú ọkàn mi, láti inú ayọ̀ tó dùn wá, láti mọ kọrin ògo ìyìn ọlá sí Ọlọ́run ayọ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àní gbogbo ibikíbi tí mo wà, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, àwọn ìkà ènìyàn, àní wọ́n mọ wọlé láàyè gẹ́gẹ́ bí àwọn tí wọ́n tẹ̀sí Mósè lọ́jọ́ kẹrin rẹ̀ ṣe wọlé láàyè. Bàbá, ya kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọ̀yá, iná ẹ̀mí àtàgbára rẹ̀ mo fi gbé wọ̀ mí. Iná ẹ̀mí àtàgbára mo fi gbé wọ̀ mí. Èyí tí mi fi mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ ẹ̀ àti ìmísí àtàgbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo tí ó bá ti kọrin ògo ìyìn ọlá sí Ọlọ́run alààyè, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, gbogbo tí ń ṣe ìjọba Sàtánì, àní gbogbo àti àwọn ìkà ènìyàn, àní lẹ́yìn ọ̀lẹ́bí ọmọdé yóò sì mọ gbé wọn mì. Ìjọba pé àní wọn kò ní ráyè, agbára wọn yóò sì mọ dòkú àpáta àtàwọn àtàgbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Ó ìjẹ́ pé Gbogbo láti inú ayọ̀, inú dídùn àti láti inú ọkàn ìfẹ́ àti ẹ̀mí ìmoore lèmi ó ti mọ yìn ọ́ lógo nígbà gbogbo. Èyí tí ẹ jẹ́ pé ojoojúmọ́ lẹ́rí rẹ̀ mi ó sì mọ pọ̀ sí níwájú rẹ, èyí tí ọmọ sọ gbogbo tí ń ṣe àwọn ẹni ẹ̀gàn, àwọn ẹni yẹ, àwọn ẹni àbùkù, àwọn ọlọ̀tẹ̀, láti mọ sọ wọn, láti mọ sọ ìmọ̀ wọn àti ètè wọn dasán àti òfò lórí ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ bàbá kó mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Èyí tó pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àyìn láti inú ayọ̀, ọkàn tuntun, ọkàn mímọ́, àní ìdùnnú àti ìrẹ̀lẹ̀ àti ìgbà mímọ́ lèmi ó ti mọ kọrin ògo rẹ̀ sí Ọlọ́run alààyè. Èyí jẹ́ pé gbogbo àwọn ẹlẹ́gàn, gbogbo àwọn ẹlẹ́yà, àní gbogbo àwọn afiniṣẹ̀sín, àní gbogbo àwọn anára, àní gbogbo pátá ìmọ̀ àti ète wọn yóò sì mọ jà sí mọ jà fún, yóò mọ tó fún láti mọ fi hàn pé ìwọ nìkan lágbára jùlọ. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi wá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, ó yá gbé wọ̀ mí o, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára, àní kún fún ẹ̀mí mímọ́ rẹ, láti ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ìrìn àjò oṣù kejìlá yìí tí ó fi lè jẹ́ oṣù ìgbéga, oṣù ògo fún mi ní gbogbo ọ̀nà. Ìyẹn pé ní gbogbo ìrìn àjò oṣù kejìlá yìí tí mi fi lè ṣe rere nínú rẹ̀, èyí tí mi fi lè kórè ayọ̀ nínú rẹ̀ láì mú ìnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bá gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé ní gbogbo ìrìn àjò oṣù kejìlá yìí, ayọ̀ àtàlàfíà àti dúdú lèmi ó fi ṣe rere nínú rẹ̀ ní gbogbo ọ̀nà. Àìní èmi ó mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, èmi ó mọ ní àṣírí ayọ̀ ní gbogbo ọ̀nà, èmi ó mọ tayọ, èmi ó sì mọ lékè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àìní láti lè tayọ ní gbogbo ìrìn àjò oṣù kejìlá yìí, láti lè ṣe rere ní gbogbo ìrìn àjò oṣù kejìlá yìí, àìní láti lè kórè ayọ̀ ní gbogbo ìrìn àjò oṣù kejìlá yìí, àìní láti gbọ́ tí lọ́la bọ́lá ní oṣù kejìlá yìí, èyí tí ẹnikẹ́ni ò sì ní láti lè ṣèjú àbí ìdílé abẹ́ta kò fún mi. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, àyà kún mi fún ẹ̀mí rẹ̀, ọ̀yà kún mi fún agbára rẹ̀ sẹ́yìn, ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí. Láti wà kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìkórè mi ayọ̀, ìkórè ayọ̀ mi ni ó fi pọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú oṣù kejìlá ju tàwọn oṣù tó ti kọjá lọ. Ìkórè ayọ̀ èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ohun rere, ànító àníṣẹ́kù àní àkúnwọ́sílẹ̀ mi, àní yóò fi lè pọ̀ nínú oṣù yìí ju tàwọn oṣù tó ti kọjá lọ. Bàbá gbé wọ̀ mí, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ wá gbé wọ̀ mí lójijì. Àtọ́bi jù akọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí jẹ́ pé ìkórè ayọ̀ mi nínú ìrìn àjò oṣù kejìlá yìí, àní lọ́pọ̀lọpọ̀ ní àtúntò ìṣẹ́kùn náà ní ọkàn sílẹ̀. Ìkórè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo àti rere gbogbo, àìtọ́ láti orí tẹ̀mí mọ́ wa, àní yóò fi lè tayọ ju gbogbo àwọn oṣù tó ti kọjá lọ. Bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè kó ìkórè ayọ̀ ní gbogbo ìrìn àjò oṣù kejìlá yìí lọ́pọ̀lọpọ̀ ní àìtó láì ṣẹ́kùn náà ní ọkàn sílẹ̀, tó bẹ́ẹ̀ gẹ́ tí kò sí láti gbà èyí tí ó tún wá tayọ ju gbogbo àwọn oṣù tó kọjá lọ. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Àìní láti lè kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní ní àìtó láì ṣẹ́kùn náà ní ọkàn sílẹ̀, ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo ohun rere wọn pátá láti ọ̀run láti orí tẹ̀mí mọ́ wa, ìtọ́ bẹ́ẹ̀ tí ò ṣe láti gbà, èyí tí ó tayọ tó àwọn oṣù kọjá tó pé àní àmọye gba àwọn ènìyàn lọ́nà ìgbà àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní rẹ̀ ayé, wọ́n sì mọ rí ìgbàlà, ìwòsàn àti ṣẹ́gun àti ìdáláre, èyí tí pé nípasẹ̀ àwọn náà ògo ògo yóò sì mọ jẹ́ tẹ̀lé ayé wọn láì ọ̀pọ̀lọpọ̀ àwọn yóò sì mọ ti pàṣẹ wọn rí ìgbàlà. Bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àdúrà ẹyọ kan péré tá gbà náà ní lẹ́yìn eléyìí. So fi ìtara gbà, ẹ̀kan péré náà lágbà. Lẹ́yìn rẹ̀, à ń lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, á sì ṣe oore ọ̀fẹ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó Ọlọ́run ayérayé ò bá bá rere. Ìrìn àjò oṣù kejìlá yìí, ó yá kó gbè mí fún rere. Bọ́ bá ti sọ bẹ́ẹ̀ tán, ó wá pàṣẹ. Gbọ́ ìwọ ìrìn àjò oṣù kejìlá. Gbọ́, Ìwọ ìrìn àjò oṣù 12 ní gbogbo ọ̀nà, ọ̀yá mo yọ̀ǹda ohun gbogbo tí ń ṣe eré fún mi, nítorí pé a ti kọ́ nípa tèmi pé ire àti àánú ọmọ tòmí lẹ́nu lọ́jọ́ ayé mi gbogbo. Ìgbọ́ ìwọ ìrìn àjò oṣù 12, gbogbo tí ń ṣe ire, ọ̀yá mo yọ̀ǹda rẹ̀ fún mi kó sì mọ tó mi lọ́wọ́ nínú rẹ̀. Ẹ̀yà kìbìrì sí ṣàṣeyọrí ayọ̀ rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, tí gbogbo agbára ní tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ìrìn àjò oṣù 12 yìí ni o, bàbá, ọ̀yá jẹ́ kó sàn mí fún gbogbo jíjẹ́ ti rere. Olúwa, jẹ́ kí rere ọ̀nà gbégbá. Ìwọ ni bàbá rere, bàbá òtítọ́, bàbá tí kì í fọmọ rẹ̀ sílẹ̀ ní fún ìyà jẹ. Ní orúkọ Jésù, gbogbo ìrìn àjò oṣù 12 ọ̀yá jẹ́ kó sàn mí fún rere. Àjẹ́ kí rí pàṣẹ kí rọ́nà kí rí orúkọ kó jọ nínú rẹ̀ nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn yẹn kí n ṣe rere nínú rẹ̀. Ìjẹ́ ní orúkọ Jésù mo wá pa ní àṣẹ o. Àyà gbọ́ ìwọ ìrìn àjò oṣù 12 yìí, èyí tó pé ìyìn Olúwa dúró lẹ́yìn tó pé ìyìn dúró de Olúwa lẹ́nu mi. Gbọ́ ìwọ ìrìn àjò oṣù 12 yìí sẹ́, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, àti ìwọ àti gbogbo ohun tí a yọ̀ǹda fún ọ láti ṣiṣẹ́ nínú rẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda gbogbo fún mi, gbogbo tí ń jẹ́ ire, ìgbéga, ayọ̀, àlàáfíà, ìbùkún, ògo. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ire, ayọ̀ gbogbo pátá wá sí ìkáwọ́ mi. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ire àti àánú ní ọmọ tọ̀mílẹ̀ lọ́jọ́ ayé mi gbogbo. Bẹ́ẹ̀ ni aago mi ti kó àpótí gbogbo tẹ́tẹ́ bòjẹ́ sílẹ̀ níwájú lójú àwọn ọ̀tá mi. Mo ní ìwọ ìrìn àjò oṣù kejì, àgbá ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi ní orúkọ Jésù Kristi, àti ìwọ àti gbogbo tí ó lò láti fi ṣiṣẹ́, láti fi ṣiṣẹ́ nínú gbogbo nínú àjò nínú gbogbo nínú rẹ. Ọ̀yá pátápátá, ọ̀yá ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda gbogbo tí ṣe fún mi, ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda gbogbo tí ṣe fún mi. Àìní àyè tó dá ìṣẹ́kù, ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda gbogbo tí ṣe fún mi pẹ̀lú ayọ̀ àti dídùn àtàráyà. Àyàkẹ́bẹ̀ sí ìṣàṣeyọrí ayọ̀, àní àṣeyọrí kó jẹ́ ìpín mi nínú rẹ̀, àní oríire gbogbo kó jẹ́ tèmi nínú rẹ̀, àní ìgbéga ọ̀rọ̀ kó bẹ̀ jẹ́ tèmi nínú rẹ̀, ìrẹ́rí gbogbo wáyà kó bẹ̀ sí wá sí mi ṣe láti sùn látà kúrò nínú rẹ̀. Gbọ́ ìrora ìṣòkò yà bẹ́ẹ̀ ni orí torí ògo àti ìlógo Ọlọ́run ni, àní kì í ṣe torí ògo àti ìlógo ènìyàn. Bẹ́ẹ̀ ni orúkọ yípadà àṣẹ oṣù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún títóbi àtàgbára lórí ayé mi láti lè mú mi bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun tó lógo jùlọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, èyí fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi, èyí tí wọ́n fi dára, tí wọ́n fi fẹ́fẹ́ tó fi fẹ́ rẹ hàn sí mi nígbà gbogbo láti mọ ṣe tèmi ní rere nígbà gbogbo, pàápàá jùlọ fún ìrìn àjò ògo tuntun tó ga, tó tayọ, tó tóbi jùlọ, rere mìíràn tó tún mú mi bẹ̀rẹ̀ ní ayọ̀ àtàlàfẹ́ lọ́jọ́ tòní. Olúwa ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe. Ayé gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo ní ògo ní forúkọ rẹ. Ọ̀yá síwájú àti àmọ́ gba ọpẹ́ mi, ọ̀yá mọ́ gba ọpẹ́ lọ, ọ̀yá mọ́ gba ẹ̀yìn lọ, ọ̀yá mọ́ gba ògo lọ, ọ̀yá mọ́ gba ọpẹ́ lọ, ọ̀yá mọ́ gba ẹ̀yìn lọ, ọ̀yá mọ́ gba ògo lọ. Ní gbogbo ọ̀nà, ọ̀yá tí gbogbo kó túbọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ. Ọ̀yá nínú àjò oṣù kejì rẹ̀, wàá túbọ̀ jẹ́rìí agbára rẹ̀ nínú kó jẹ́ bó ti jẹ́rìí agbára lọ. Èyí náà mi máa agbára àtàṣà àtúbọ̀ sọ̀rọ̀ àjò gbogbo sọ̀kalẹ̀ lọ láti mú kí gbogbo ògo sì mọ̀ jẹ́ tiẹ̀ pápátá. Ayé ẹnì kan sì mọ̀ kún fún àyípadà rere ní àdúgbò àbùkù ayé ẹnì kan bó ṣe bùkún lọ. Yà mọ̀ jẹ́rìí wà láyé kó sì mọ̀ kọ́ kó sì mọ̀ tọ́ kó sì mọ̀ jẹ́ nípa agbára àtàṣe rẹ̀ kí gbogbo ògo sì mọ̀ jẹ́ tiẹ̀ pápátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ayérayé o, fún mi nírànwọ́. Ìjìnlẹ̀ ìfẹ́ kí lè ro ká gbogbo ayé, àwímáyẹ ń lọ́lá orúkọ rẹ, ológo dídán. Bàbá mi àtọlọ́run mi, tí kì í pín ògo rẹ̀ ó fún mi nírànwọ́. Ìwọ tó ní gbogbo ògo kí lè ro ká gbogbo wa pé ìwọ nìkan ló yẹ láti máa yìn lọ́lá orúkọ rẹ. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn wa títí la ó mọ yìn yín, láti mọ gbé yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀. Àní ẹnì kọ̀ọ̀kan wa pátápátá àti àwọn táwọn bí àtẹni táwọn tẹ́ ń gbọ́ wa, tí wọ́n tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá nínú oṣù yìí, ọ̀yà ká lọ kórè ayọ̀ báyìí. Ká bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe, ká bẹ̀rẹ̀ sí kórè ayọ̀.
Oṣù kejìlá ó sàn wá fún rere. Ẹ̀rí rere ayọ̀ nìkọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú ìrìnàjò oṣù kejìlá yìí, àárín àtàrin yege àti orí gbogbo ọjọ́ ìgbẹ́ nìkọ̀ọ̀kan wa. Ẹnikẹ́ni nínú wo ní mọ ìkorò àti ìdààmú. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, oore ọ̀fẹ́ tí bọ́bọ̀ ìmọ̀ fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín.